Èyí tó tọ́ sí mi lọ́sàn-án.
Kó má jẹ́ kó dalẹ̀.
Lọ́jọ́ alẹ́ mi bàbá.
Má jẹ́ kó fò mí rù. Èmi lọ́wọ́lọ́wọ́ kiri mọ̀ nílò wa o.
Ire tó tọ́ sí mi lówùúrọ̀.
Má jẹ́ kó dọ̀sán.
Èyí tó tọ́ sí mi lọ́sàn-án.
Kó má jẹ́ kó dalẹ̀.
Lọ́jọ́ alẹ́ mi bàbá.
Má jẹ́ kó fò mí rù. Èmi lọ́wọ́lọ́wọ́ kiri mọ̀ nílò wa o. Bàbá gbọ́.
Ó jẹ́ gbọ́.
Bàbá gbọ́ àdúrà mi.
Bàbá gbọ́ àdúrà mi.
Bàbá gbọ́.
Bàbá gbọ́.
Bàbá gbọ́ àdúrà mi.
Òwúrọ̀.
Òwúrọ̀ ọjọ́ ayé mi.
Ọjọ́ ayé mi.
Sọ̀rọ̀ bí omi ọkọ̀ òwúrọ̀
Ó tòrò bí omi bá fòwúrọ̀ pọ̀.
Ó sọ̀rọ̀ ayé mi o.
Wọ́n sọ ayé mi.
Ó sọ mi sọ, ó sọ mi sọ mọ́.
Ó sọ mi sówó sọ mi sọ mọ́.
Ọjọ́ alẹ́ mi bàbá. Èmi lálẹ́ kí màmá lálẹ́ o.
Bàbá jọ̀wọ́ sáyìn sọ̀rọ̀ mi. Bàbá jọ̀wọ́ gbọ́ àdúrà mi.
Àmín, àmín, àmín. Bàbá jọ̀wọ́ ṣàìsọ̀rọ̀ mi, ṣàìsọ̀rọ̀ gbogbo àwọn olólùfẹ́ mi. Bàbá jọ̀wọ́ gbọ́ àdúrà wa. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba àwọn ọba tó tún mú ojú wa rí ọjọ́ òní láyọ̀ àtàlàfíà. Ẹ rí i pé ọwọ́ àdúrà la bá wọlé. Ẹ kí Ọlọ́run kó jọ kó ṣàìsí ọ̀rọ̀ wa, kó gbọ́ àdúrà wa. Ọjọ́ alẹ́ wa ká má ṣe tàràkà, ká má ṣe rágó. Kí ọ̀sán san wájú òwúrọ̀ lọ, kálẹ́ wá san wájú ọ̀sán wa lọ. Bàbá fàṣẹ sí i. Ọlọ́run ọba ògo ni forúkọ mímọ́ yín, ọba àrí ìró àlá, ọba tó ń gbénu wúndí aṣọlá, ọba gbénu adélébọ̀ṣẹ́ wà. A fi gbogbo ògo ìyìn àti ọlá forúkọ mímọ́ yín fún dídá tẹ́ ẹ dá wa sí, tẹ́ ẹ dá ẹ̀mí wa sí. Ẹ̀yin nìkan náà ni ọba lánàá lónìí, ẹ̀yin ni ọba títí ayé àìnípẹ̀kun. Ẹ̀yin lẹ wà kí ayé tó wà, ẹ̀yin lẹ wà nígbà tá ayé ń bẹ, ẹ̀yin lẹ tún máa wà nígbà tá ayé ò ní sí mọ́. A fi gbogbo ògo ìyìn àti ọlá forúkọ mímọ́ yín torí pé ẹ jẹ́ kó ṣeé ṣe fún wa láti tún wá sí orí ètò nírọ̀lẹ́ òní. Ṣé bí wòye ìjẹ́jọ́ lélẹ́yìí tá a ṣètò àjọrò, tá a sọ pé ká pàdé lọ́jọ́ òní kẹ́lẹ́mìí má gbà á. Ògo ni forúkọ mímọ́ yín torí pé ẹ̀yin ọba Ọlọ́run tó lẹ́mìí tí ò jẹ́ ó bọ́. Torí náà la ṣe ń gbé yín ga, torí náà la ṣe ń yìn yín, torí náà la ṣe ń fògo forúkọ mímọ́ yín. Ẹ̀yin ènìyàn mi, Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà o. Ẹ káàbọ̀ sí orí ètò àjọrò. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ní o, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àǹtí yín, màmá yín. Ọláìdé ọ̀rọ̀ pọ̀, ọmọ bíbí ìlú Gbọ̀ngàn, ọmọ ọmọ ní Ìbàdàn nílé Olúyọ̀lé níbi olè gbé ń jàre olóhùn. Ẹ mọ́lẹ́ èmi nìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà máa jọ ọlálọ́mí ọmọ abíṣujókọ. Ìjàkadì kátàkìtì lóru ọ̀fà ìjàkẹ́ ìjàkẹ́ tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó ṣojú ebi, ó ṣojú poro nínú oko. Ìbá ṣojú olóko ní olóko ìbá láwọn. Èmi lọ́mọ bí òmù òjẹ́ ń bọ ẹni ṣu jẹ́ o. Èmi lọ́mọ lọ́jọ́ tí ọ̀bẹ tó wá mú ni ṣú bàjẹ́. Èmi lọ́mọ ògbúrò oko ságàjà lọ́mọ ògbúrò àkàṣọ ẹ̀kọ́ bẹ́ sílẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ abá lọ́wọ́ náà, ẹ má jẹ́ aláàgó jìnnà. Ẹ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ètò àjọrò ló tún ti dé ṣé ti gbọ́ yín mọ́mí, ẹ ké sí dádì. Dádì ẹ̀yin náà ẹ ké sí mọ́mí, ẹ jẹ́ ká jọjọ ọ̀rọ̀ ìrò. Ṣé mo pé à ń rí ọgbọ́n kan tàbí kejì kọ́ nínú ọ̀rọ̀ àjọrò. Mo sọ wípé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà lábàtà ó ní ọ̀rọ̀ yìí ó tá a nà ní pàṣán. Tó bá ṣe ń ta bára ilé bẹ́ẹ̀ náà ló ń ta bára oko. Ẹ wo, ṣe rí lè ta sọ níjẹjọ, bẹ́ẹ̀ ṣe rí tiyín mú níbẹ̀, bẹ́ẹ̀ lèmi náà rí tèmi mú níbẹ̀. Bákan náà mo ṣe fẹ́ kẹ́tù tẹ́tí lẹ́kọ̀ọ́ ká tó jọjọ tìrọ̀lẹ́ òní rò. Ṣé bẹ́ẹ̀ yẹn àgbàlẹ̀ sọ pé ohun abádìjọ rò gígùn ló ń gún. Ẹ mo sọ pé Dayọ̀ Agboola Radio TV la wà, Baltimore la fi kalẹ̀ sí ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn ọmọ yín náà ní o. Ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú fún tìrọ̀lẹ́ òní, fún àjọrò tìrọ̀lẹ́ òní, ẹ jẹ́ ká tún bá wa gbé sókè díẹ̀ láti ilé agbára. A sì máa gbọ́ ìpolówó ọjà gẹ́sẹ̀ mọ̀ wípé wọ́n ní ìpolówó ọjà làgó mú òwò. Àwọn kan náà ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí. Ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa. Ẹ má yìí lọ o, ẹ wá nǹkan fìdílé tàbí ká ẹ fìdílé nǹkan gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ. Ẹ jẹ́ ká jọ fetí gbéyàwó ọ̀rọ̀. Ẹ ṣé, ọ̀rọ̀ pọ̀ ń bọ̀ o, kò tí ì lọ.
Wọ́n máa gbórùn ràn.
Bá ti ṣe máa rọ́nà gbégbá o. Ẹ̀gbọ́n mi nínú Ọláyínká mi, ọkọ Yínká o, ọmọ wọn ní Jẹ́ṣíà o, chairman Scope Property and Investment. Bàbá Dàmọ́lá, bàbá Ìdùnnú. Bàbá ẹ̀rí ìfẹ́ mi, ọmọ ẹlẹ́yìn àtẹ, ọmọ ẹlẹ́yìn àtẹ, ọmọ ẹlẹ́yìn ẹwẹ́lẹ́. Ayé bá jáyé wà máa bá wọn jáyé. Èèyàn bá jẹ́yàn wà máa jẹ́yàn o. Ìwọ làwọn barista lọ́yà o. Barista lọ́yà ọmọ Adéoyè. Ìgbàkúgbà tọ́jọ́ bá ń yọ. Ọláyínká anítọ́nù bá rọ̀ o. Ìgbàkúgbà tọ́jọ́ bá ń yọ. Anítọ́nù bá rọ̀ o.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Mi o, ẹ Kẹ́mi rí bá ti ṣe kiri mọ̀ ní gbogbo o.
Ìgbà mẹ́ta nígbà ẹ̀dá nílé ayé o.
Ìgbà ẹ̀dá.
Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àtàlẹ́ o. Ẹlẹ́dùmarè bàbá jọ̀wọ́ ṣàánú mi. Kálẹ̀ kó sàn mí o, òwúrọ̀ lọ o.
Bàbá mi ṣe Ọlọ́run ọba Èdùmàrè, ó bójú wò mí o, látòkè wá o, kò ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bàbá nínú ọ̀rọ̀ rẹ, mẹ́ni tó bá wù ẹ́ o, ló ṣàánú fún o, nínú àwọn tó ti yà sọ́tọ̀ tó fẹ́ ṣàánú fún. Elédùmarè ká mi mọ́ wọn ò mú bẹ̀bẹ̀ o.
Ìgbà mẹ́ta nígbà ẹ̀dá nílé ayé o.
Ìgbẹ̀dá o, ìgbà òwúrọ̀ o.
Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àtàlẹ́ o. Elédùmarè bàbá jọ̀wọ́ ṣàánú mi. Kálẹ̀ kó sàn mí o, òwúrọ̀ lọ o.
Ire tó tọ́ sí mi lówùrọ̀.
Má jẹ́ kó dọ̀sán.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò àjọrò.
Má jẹ́ kó dalẹ̀.
Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, orí ètò àjọrò lẹ́ ń wọlé síbẹ̀ ṣe ń wọlé lọ́wọ́lọ́wọ́ yẹn. Mo sọ pé Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o, ọmọ bíbí ìlú Gbọ̀ngán. Dayọ̀ Agboola Radio TV náà lẹ wọlé síbẹ̀ ṣe ń wọlé. Mo sọ pé Baltimore la fi kalẹ̀ sí, ta ti ń dá bí ẹdun tá a rọ̀ bí òwe ní ìpínlẹ̀ kan tó ń jẹ́ Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ ṣé. Ẹ lákọ̀ọ́kọ́ náà mo kí gbogbo àwọn dádì wa àti gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá wa gbọ́ ètò ti jẹjọ. Àtẹ̀yìn tẹ́ ẹ pè wá sórí ètò àti ẹ̀yin tẹ́ ẹ tàtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ẹ̀yin èèyàn mi ṣe wá rí láti ìjẹjọ yẹn. Mo wá ń gbọ́ oríṣiríṣi tó ṣe wípé ṣé ẹni ká pé tìjẹjọ ní part 1 Roman figure 1, part 1A Roman figure 1, Roman figure 1, Roman figure yẹn tó bíi 10 kẹ́lẹ́ bá mọ̀ wípé ṣé wá rí ètò jẹjọ yìí, ó ti wá fẹ́ sọ ètò yìí di ètò ìdílé. And mo dẹ̀ mọ̀ wípé gbogbo wa la máa rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́. Ṣé àwọn kí mo sọ wípé nínú ìta sọ níjẹ̀jọ́ èmi gan-an mo gbé gẹ́gẹ́ bí mirror, mo dẹ̀ rí iná rí ara mi níbẹ̀. Mo mọ̀ pé bákan náà lẹ́yìn náà ti máa rí one thing or the other níbẹ̀ láti máa tẹ́yìn náà mọ̀ wípé ó wúlò fún yín. Oríṣiríṣi ìpè ni mo ti gbà, oríṣiríṣi ọ̀rọ̀ ni mo tún ti gbọ́.
Eléyìí tó jẹ mọ́rú eléyìí tá a sọ níjẹjọ yẹn, tó fẹ́ jẹ́ wípé program ìjẹjọ òun ló tún bí eléyìí tá a fẹ́ sọ lénìí lórí ọ̀rọ̀ coronavirus tí mo ní ọ̀rẹ́ mi kan pè mí wípé kí n bóun gbàdúrà pé kó má lọ mọ́. A dẹ̀ sọ lẹ́yìn ọ̀rẹ́ yẹn mọ̀ nǹkan rísì tó fi sọ bẹ́ẹ̀, ó rí wí o, ó rí sọ. Gbogbo ẹ̀yin tẹ̀lé bá wa dá sí i, gbogbo ẹ̀ náà lẹ rí wí. Ọkọ ẹ̀ gangan dẹ̀ ṣàlàyé wípé nǹkan tí gẹ́gẹ́ bíi pé ẹ̀yin daddy wa tẹ́ bá wa dá sí i ọ̀nà bíi pé ẹ ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ exactly bẹ́ẹ̀ lẹ ṣe sọ̀rọ̀ ẹ. Ṣùgbọ́n èmi ò dá ọ̀tún lẹ́bi, mi ò dẹ̀ dá òsì lẹ́bi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ètò yìí a kàn fi ń lára wa lọ́yẹ̀, àfi ń ṣàríkọ́gbọ́n. Ọ̀rọ̀ tó wọ́n ní nǹkan tó kọjú sí ẹnìkan, ẹ̀yìn lẹ́kọ̀ọ́ sẹ́lòmíì, bóyá ọ̀tọ̀ ní nǹkan tẹ̀yìn tiẹ̀ ń fojú sí tẹ́lẹ̀, ṣùgbọ́n nínú ètò àjọrò ó ń tàn mọ́lẹ̀ sí wípé bóyá ọ̀tọ̀ ni o, ibi báyìí la lè gbé gbà, bí wọ́n ṣe rò kán, bí mi ṣe rò léléyìí, táwa méjèèjì bá wá jọjọ́ pọ̀, ṣe mọ̀ pé wọ́n ló ta dìjọ́ rò nìyẹn, jíjọ ló ń jọ. Mo sọ pé ètò ìjẹjọ ló bí ti tèní. Ẹ jọ̀ọ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Daddy, ẹ jọ̀ọ́ bá mi tún pe mummy, àbí mummy ni ẹ pé daddy, ẹ sọ pé ọmọ kékeré yẹn tún ti dórí ètò Ọláìdé ọ̀rọ̀ pọ̀. Mo sọ wípé ètò ìjẹjọ, fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ wá níjẹjọ, ní obìnrin ọ̀rẹ́ mi tó ní kábòmù gbàdúrà kí coronavirus ó má lọ. Mo wá sọ pé ti tòní náà máa fara pẹ́ ẹ̀, eléyìí tá a fẹ́ sọ lẹ́ni ó fara pẹ́ ẹ̀. Ọdún àwọn daddy wa náà ti sọ oríṣiríṣi nǹkan tó fà á tó máa ń lé àwọn kúrò nílé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn daddy tó dẹ̀ bá wa sọ̀rọ̀ níjẹjọ náà, àtàwọn tí wọ́n tún comment lẹ́yìn ìgbà tá a ṣètò tán, àtàwọn tí wọ́n pè, the same thing ni wọ́n sọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fọ́ọ̀rẹ́ mi ẹ pé àwọn ọkùnrin tẹ̀ ń wò yìí o, àwọn náà kì í ṣe wèrè, àwọn á ní nǹkan táwọn náà rí i, àbí ajá tó ń rí ni tó ń yọ̀rù tẹ́lẹ̀ tó wá rí ni tó ń gbó, nǹkan kan ló rí i. So ìyẹn máa ní òyìn wà nílé rẹpẹtẹ, ṣùgbọ́n ẹ má ti jẹ́ kí n sọ gbogbo nǹkan tí àwọn daddy sọ nípa ọ̀rọ̀ ìwà àwa obìnrin lénìí. Mo sọ wípé part 1A Roman figure 1 la sọ níjẹjọ, 1A Roman figure 2 òun wà ní tẹ́lẹ̀ yìí tóró parapọ̀, ó fẹ́ jọ tìjẹjọ yẹn. Arábìnrin kan náà ni o, òun ò sọ wípé òun ò kàn dá nígbọ̀n pé ọ̀rọ̀ pọ̀ bá mi gbàdúrà pé kí coronavirus ó má lọ, òun ò dá bẹ́ẹ̀, ṣùgbọ́n ó sọ pé coronavirus yìí ó ṣe oore má lè gbàgbé nínú ayé òun, nínú ìdílé òun, pé oore ńlá òun rí tọ́ka sí lásìkò kòró yìí o. Mo ní ṣé oore ni wọ́n rí? Ó ní ẹ ìwọ ò sọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi tó ní ká gbóhùn gbàdúrà kí coronavirus ó má lọ. Ó ní àdúrà tí gbogbo èèyàn gbà náà ni pé kó lọ, kó kúrò nílẹ̀ ọbọ. Ṣe mọ̀ pé lásìkò ìgbà tó rọ̀ tí ó fi ṣẹlẹ̀ yẹn, ẹni tí ó rí ire má lè gbàgbé wà níbẹ̀, ẹni tí ò dẹ̀ lè gbàgbé náà fún ìdàkejì, kọ́lọ́ má jẹ́ kí ibi ibẹ̀ ò bá wa, pé ó wà níbẹ̀, pé nínú àwọn tó rí testimony, tó rí àrítọ́ka sí gidi, sọ pé lásìkò coronavirus 2020 o, oore báyìí lòun rí tóun ò dẹ̀ lè gbàgbé láíláí, pé nínú wọn number one lòun jẹ́ o. Mo ní ok, ẹ wá láyé mi, ẹ là hàn mi, ẹ jẹ́ ká sọ fún, ṣé ẹ fẹ́ ká sọ fún gbogbo ayé ni? Ó lóun fẹ́ sọ fún gbogbo ayé bí ìgbà tí òun give testimony ni òun, pé bí ṣe mọ̀ bí ìgbà tán bá ní kẹ́yìn jáde sí church pé ẹ láàrin oṣù 3 tá a lò kọjá o, tá a bá rẹni tọ́lọ́run ṣoore fún, oore má ní gbàgbé, oore tí ò ṣe é dọwọ́ bò, ó yẹ náwó yín sókè, ẹ bọ́ síwájú síwájú pẹpẹ. Ó ní kéyìí jẹ́ iwájú pẹpẹ Olúwa, kí etí gbogbo tó bá gbọ́ kan fi lè bá àbọ̀ òyìn Ọlọ́run lógo. Mo ní ìyẹn dẹ̀ dá o, kì í ṣe wípé àdúrà káìsàn má lọ nílẹ̀ mọ́ níwọ̀gbà, jẹ́ kí gbogbo ayé gbọ́ kan bá yin Ọlọ́run lógo. Ṣùgbọ́n kí n tó nà níbẹ̀, ẹ jẹ́ ká tún gbé sókè díẹ̀ sí láti ilé agbára.
Adéníyì ẹ̀gbọ́n mi Kẹ́hìndé o, ọkọ̀ Adéọlá o, ọmọ wọn nífẹ̀ẹ́ ọ ni o. Ìwọ lọmọ wọn nífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ wọn nífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adáde owó rẹ mọ́. Aláṣẹ àbí òun o, aláṣẹ Mascot Telecom o.
Bísọ́lá ọwọ́ṣọ bàbá ṣeun. Ẹ̀gbọ́n Ṣẹ́gun ọkọ̀ ṣèyí. Àwòyìnkọ́ ọmọ ti fámojú rọ̀. Fámojú rọ̀ àwòtàdé dàmọ́ ńlá. Ẹ ṣe ẹ pàtìlẹ́yìn tẹ̀yìn fún mi. Kéèkọ́ mòye wọlé.
There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
Ẹ tún káàbọ̀ sórí ètò àjọrò. Ẹ ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré lu àwọn ènìyàn mi tí wọ́n ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Emmanuel Oyèbọ̀dé, thanks for watching. Emmanuel Oyèbọ̀dé ó ní ẹ kú ètò mọ́mì mi, ó ṣé, ó ṣé ọmọ mi dáadáa, ìyàwó mi ń kọ́ o àti baby mi náà. Vessel of Mercy, Sister Bisi, Sister Nimi Lo, thanks for watching ma. Alàgbà Túndé Fáòkólà, ẹ máa ṣe láti orílẹ̀-èdè wa lọ́hùn, láti ìlú Òṣogbo Òròkì, ẹ ṣe, ẹ kú gbogbo ìgbà. Alàgbà Túndé, wọ́n ní you are welcome. Ẹ ṣé, ẹ ṣé. I can see you, Innocent Akpuaka, thanks for watching. John Aigbe, mọ̀rẹ́yìn náà o, ẹ mà ṣe ń sa mọ̀rẹ́yìn náà. Alàgbà Gàjà Olùdáre John, ẹ ṣé. Ẹ̀yin èèyàn mi gbogbo, tẹ́ bá tún ti ń wọlé, màmá lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ jẹ́ ká sáré lọ tààrà sórí ètò àjọrò fún tìrọ̀lẹ́ òní. Mo sọ fún yín pé àwọn tó bá bá wa wà lórí ètò níjẹjọ, wọ́n á mọ̀ pé lè ta tó sọ lénìí ó tún fara pẹ́ wọn. Mo dẹ̀ sọ pé ọ̀rọ̀ tí obìnrin, ẹ̀hónú tóbìnrin òun la sọ bọ̀. Àwọn daddy wa náà ti sọ oríṣiríṣi fún mi tó tíwèé ti kú tó ti pọ̀, nǹkan tó fà táwọn òkè fi ń gbé ilé, nǹkan tó fà tó fi jẹ́ pé ìwà àwa obìnrin máa ń lé àwọn síta, ó ti pọ̀ bọ̀. Ẹ má jẹ́ ká lọ síbi ẹ̀yìn ẹlẹ́nìí, ẹ jẹ́ ká mú fi yẹn pamọ́ di ọjọ́ 8, torí mo sọ wípé lè ta sọ ní ìjẹjọ ó dàbí part, ẹ jẹ́ ká gbọ́ part B rẹ̀ náà lé ní kankan náà ni. Ẹ mo ní arábìnrin eléyìí, ó ní ọdún 2015 ó lòun àti ọkọ òun ṣe ìgbéyàwó. Ó nígbà táwọn ṣe ìgbéyàwó, after a year two, ah, Olúwa ṣe náà ni àwọn sì wà. Ó ní nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ọkọ òun ní ó jẹ́ a bá lọ sí Jos lẹ́nìí, Àbújá lọ́la, ọ̀la Kaduna, ọ̀túnla Kaduna, ọjọ́ 4 Mìnà, wípé ọkọ òun jẹ́ ẹni tó máa ń travel, ó máa ń travel ní, kò ń ṣe pé ọkọ tòun ò kì í yàn lè, kì í ṣe wípé bóyá ó ń lọ sọ́dọ̀ àwọn sẹ́rẹ́kọ débi ti eléta sọ ní ìjẹjọ, ṣùgbọ́n iṣẹ́ ni, iṣẹ́ lorogún tòun, pé kì í ṣe obìnrin. Wọ́n ní ọdún nígbà táwọn jọ wà lójú ọ̀nà pé tó ká ní ṣẹ̀mọ̀ òun fẹ́ wá ọkọ òun lọ bíi weekend, kó òun sọ pé à mo fẹ́ wá spend weekend pẹ̀lú ẹ o. Ó ló lè jẹ́ wípé Friday tóun bá gbéra kúrò lẹ́kọ̀ọ́ tóun dé Ìbàdàn, Ìbàdàn lọ́kọ́ wà, ó lè jẹ́ pé jọ̀yẹn gan lọ́kọ́ ń travel, òun nìkan la wá wà sí nílé títí títí tó bá tún ti ń di Sunday pé tíyàwó múra ti padà sẹ́kọ̀ọ́, lọ́kọ́ àṣẹ padà dé Ìbàdàn. Ó nígbà yẹn lòun ti kọ́kọ́ ń fura pé ṣé irú ọkùnrin eléyìí, ṣé iṣẹ́ òmùmú láyà rẹ̀ ju ìyàwó ẹ̀ lọ bí? Ẹni tí mo ti sọ fún pé mò ń bọ̀ wá spend weekend, ṣé kò yẹ kó tiẹ̀ lè dúró? Ọlọ́kùnrin pé iṣẹ́ ni, àjàlá ni, àjàlá tá a bá ń pẹ́ àjàlá travel, àjàlá travel ni, iṣẹ́ ni, kò ń gbélé ní tiẹ̀, kò rojú àyìn àlè, iṣẹ́ ni àlè tiẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, arábìnrin Àjọkẹ́ Olúwaṣèyí, Olúwaṣèyí fún mi dúró jayé, thanks for watching. Ó ní ìgbà táwọn ṣe ìyàwó, ṣègbàgbé mo ní 2015 òun làwọn ṣe marriage. Ó látìgbà yẹn náà ó máa ń travel ni. Ó níbi iṣẹ́ tòun ni pé kóun lọ síbi iṣẹ́ láàárọ̀, kóun dẹ̀ dé, kóun close ní 3, kó délé títí 4.
Ṣùgbọ́n ṣá, arákùnrin wa, gẹ́gẹ́ bí mo ti sọ, Kaduna lénìí, Kano lọ́la ni. Ó ní àwọn ṣá ti wá mú òun ṣá kí ni báyìí tí ẹ gbélé díẹ̀, ẹ tí ẹ dúró díẹ̀. Mo ní owó kọ́ ni gbogbo nǹkan. Lọ́kọ́ ní, ẹ tí owó bá kọ́ ni gbogbo nǹkan, ṣé gbogbo àwọn ẹ òǹgbélé ọ̀fẹ́, ṣé owó kọ́ làwọn fi máa ṣe? Táwọn bá fẹ́ ṣe léyìí, ṣé owó kọ́ làwọn fi máa ṣe? Ẹ òun mọ̀ pé àwọn nídìí owó bọ̀, and at the same time mo nídìí ẹ máa gbélé díẹ̀ díẹ̀. Ọ̀nà ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti mọ̀ mí ní business man kó tó fẹ́ mi o, ṣe bó ṣàmọ̀ṣẹ́ tí mò ń ṣe tẹ́lẹ̀, àbí ṣó ṣẹ̀ṣẹ̀ ń wẹ́ òkúkú ti máa ń wá mi wá rí tẹ́lẹ̀? Ó dẹ̀ mọ̀ pé máa ń lọ bí iṣẹ́, ó mọ̀ pé máa ń travel. Ó lóun ṣáà ní pé ó dáa náà, wá gbọ́ nǹkan tẹ́ ẹ wí, ṣùgbọ́n ẹ máa fààyè sílẹ̀ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. At least ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé, mo ní láti mọ rójú yín sí i, mo ní láti mọ ọ̀ṣà ọkọ ṣàfàrígá, ó ṣà ń lọ bí iṣẹ́ náà ló ṣe. Ó nígbà tí wọ́n wá ń ṣe program kan ní church àwọn, ó ní wọ́n ṣe married and single program. Ó ní àwọn single àti married olóòrùn ni. Wọ́n láwọn wá wà ní abẹ́ lecture yẹn jọ yẹn. Ó ní ẹni tó ń dá wọn lẹ́kọ̀ọ́ bá sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé mìíràn tí wọ́n bá rí ìdádúró, kò ṣe pé bóyá àwọn àjẹ́ tàbí àwọn ayé ló wà nídìí ọ̀rọ̀ rẹ̀, tàbí pé àrùn kan ló wà lára ọkọ tàbí ìyàwó, ṣùgbọ́n gbogbo nǹkan ló ní time. Ó ní time téèyàn gbọ́dọ̀ ṣe kínní. Ó ní ẹnìyẹn ṣá wá, ó lẹ́nìyẹn ṣá wá sọ gbogbo bíi wípé òun ti lọ fẹjọ́ sùn pé nǹkan tó ń ṣẹlẹ̀ nílé àwọn ni. Ńlẹ́ni ẹni imagine ẹni tó ṣe wípé ká ní for example today is 20, ká ní on the 1 òun lobìnrin yẹn ti ṣe menses, tó bá wá di on the 10, ó yẹ kí ó ti bẹ̀rẹ̀ another ovulation. On the 10 yẹn, obìnrin mi á máa bọ́kọ ẹ̀jà. Ìgbà yẹn nìjà ṣẹlẹ̀ nínú ilé. Time tó yẹ kọkùnrin àtìyàwó tó yẹ kán ríra wọn, ìgbà yẹn nìjà ṣẹlẹ̀. Wọ́n á jà, wọ́n á yóò di bí ọjọ́ 3, ọjọ́ 7. After 7 days, wọ́n á tó ṣe parí ìjà. Ẹ ṣe wá mọ̀ wípé lẹ́yìn ìgbà tí wọ́n parí ìjà yẹn, period tó yẹ kí wọ́n fìfẹ́ bára wọn lò kán ti ṣe kínní, time yẹn ni wọ́n fi yanra wọn lódì. Ìgbà tí wọ́n wá parí ìjà sí, ṣe mọ̀ wípé ovulation period á ti kọjá, á tún ti máa expect another menses. Ah, ó lóun wá sọ pé ó lóun ṣáàdé yẹn sọ́wọ́. Ó ní wọ́n ṣàtúnbẹ̀rẹ̀ lecture yẹn. Àwọn couple míì dẹ̀ wà, àwọn kì í ṣe pé ìjà làwọn ń jà. Imagine kíyàwó máa travel, kó ṣe pé time tó máa ń ṣe menses, tó ṣe parí menses ẹ̀, òun ló ní mo fẹ́ lọ rọjà ní Kútọ́nù. Ìyàwó mi a máa travel lọ sí Dubai, a máa dé ní kínní, a máa ṣe kínní, ọkọ mi á lọ. Ó ní ó ṣàṣọ̀rọ̀ bíi wípé ó ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé àwọn pé ah. Ó ní ìgbà tí àwọn délé, ó lóun wá sọ fọ́kọ òun pé, "Daddy wa, ṣe mọ̀ yìí pé lára lecture tá a gbọ́ lénìí, nǹkan kan máa ṣẹlẹ̀ ńbẹ̀ tó jẹ́ títí wa náà?" Ẹjọ́ ẹ̀yin ènìyàn mi, ká tó máa tẹ̀síwájú, mo nídìí àwọn èèyàn láti ilé agbára láti yọjú sí wa láti ilé agbára fún ìṣẹ́jú kan péré. Ẹ ṣé, ẹ má bínú.
Bá ní ṣọ̀tá mọ́ wọ́n gbọ́. Ọmọ lọ́mọ láàrin èrò.
Àṣà tó ti bí ọmọ lágùdù. Ọmọ Ádámọ̀ kí ló ṣe?
Ọlámilẹ́kan ọmọdé wuyì o. Ọmọ wọn lọ́yàn ọkọ Yétúndé. Bàbá Fíkayọ̀, bàbá Yọ̀mídé. Aláṣẹ Fibre Concept. Tọ́jú tókun bọ̀ ọmọ dákun dúró. Chairman Rhapsody Travel and Tour o. Babalámídé ọkọ gbẹmí sọ́ọ́lá. Aláṣẹ Rhapsody Beauty Parlour. Àwọn nọ́ọ̀sì tó jẹ́ máa já o. Àwọn Bíọ́dún ọmọ Ajíbádé mi. Tòkunbọ̀ kò bá gbé tí ẹ̀ tó ń tí a máa mi kan. Dákun má má ṣojú o. Mo pè é sówó.
Mo pè é sọ́mọ.
Ẹ̀mí gígùn o.
Àti àlàáfíà o.
Kúnlé ọmọdé kan yé.
Mo pè é sọ́mọ.
Àwòkúnlé Mo bá lòdì ọmọ Adékọ̀yà o.
Èmi ò ní gbàgbé àwọn tèmi tó ń fẹ́ mi.
Akímọ̀ mo du ọlá mi ọkọ tí mo jí sọ́lá.
Èmi ò ní gbàgbé àwọn tèmi tó ń fẹ́ mi.
Èèyàn láìdé mo bá lòdì ọkọ Mariam mi o.
Èmi ò ní gbàgbé àwọn tèmi tó ń fẹ́ mi.
Kábíyèsí Abíọ́dún. Abíọ́dún mi ẹ̀kẹrin. Ọmọ wọn ní Ìbàdàn. London connection.
Ẹ ṣé o, ẹ ṣé láti ilé agbára. Àyàfi Àjọkẹ́ Olúwaṣeyìí fún mi dúró jayé, ijó yìí ò wá pọ̀ jù. Ẹ ṣé, mi ò sí nítòsí yín ni kí wàá fowó mọ́ yín lórí. Ẹ ṣé. Bákan náà ni mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Yàfin Ganiyu Ìyábọ̀dé Omi Sọpẹ́, wọ́n ní well done, mummy. Ẹ ṣé, màmí. Mo tún rẹ́yìn náà o. Àjọkẹ́ dúró jayé Olúwaṣeyìí fún mi. Ẹ má jẹ́ kí voice yín lọ torí microphone yìí lágbára. Wọ́n ní right on ma, thank you, thank you, my sister. Mo tún rí yín náà o, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Mo rí yín lọ́nà kejì náà, Àjọkẹ́ Olúwaṣeyìí fún mi dúró jayé, thanks for watching. Mummy wa, Grandma Bùnmi Babárìndé Hall, mummy, thank you ma, thanks for watching ma. Ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Ẹ mú ní gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé, ẹni tí ó sọ̀rọ̀ níjẹjọ, ọ̀rọ̀ ìjẹjọ yẹn wá tún bí ọ̀rọ̀ ti tèní. Mo sọ pé tìjẹjọ ló sọ wípé kábọ̀ ń gbàdúrà kí coronavirus ó má lọ mọ́ torí iṣẹ́ tó ṣe nínú ìdílé òun. Bọ́ ẹni tí ó wá sọ̀rọ̀ ti tèní ìjẹjọ, láti gbàtà ti ṣe program yẹn ní last week, lẹ́ni ẹ̀ náà tún ti pè mí pé ọ̀rọ̀ pọ̀ títọ́ òun ò kì í ṣe wípé kí virus yóò má lọ mọ́ o, ṣùgbọ́n òun náà rí iṣẹ́ ìyanu mánigbàgbé lásìkò coronavirus yìí, pé Ọlọ́run ṣe ìyanu nínú ìdílé tòun náà, bọ̀ òun ò sọ pé kí virus yìí kó má lọ mọ́. Ó la wá ń sọ, mo wá ní òkè láyé mi, ẹ ṣàlàyé ẹ̀. Ó wá sọ wípé torí ẹ̀yin tẹ̀sẹ̀ join wa, ó lóun ṣèyàwó láti 2015, wípé bọ̀ ọkọ òun jẹ́ businessman tó máa ń travel tí ò ráyè gbé ilé dáadáa. Tó bá lọ sí Sokoto lẹ́nìí, á lọ sí Kaduna lọ́la, á lọ sí Zaria lọ́tùnla. Ó ní time táwọn wá lọ sí church, táwọn lọ sí program kan lọ ní inú church àwọn, ó ní bí ìgbà tí wọ́n ṣe táwọn ṣe convention ni, ó wá jẹ́ program, wọ́n á create one program fún single and married couple. Ó ní bẹ́ẹ̀ ni lecture tí wọ́n ń jáde pé ẹ kò ń ṣe ogun ayé ni gbogbo, wípé bóyá obìnrin rí ìdádúró tàbí pé bóyá ẹnìkan ló wà níbẹ̀, tàbá jẹ́ ìdílé wọn ni, tàbí ẹnìkan ló ń ṣẹ́jú mọ́ wọn, pé ẹlòmíì kò dẹ̀ ṣe wípé bóyá ara wọn ò pé, pé ẹlòmíì àtọkọ àtìyàwó 100% ni wọ́n jọ lára wọn fi pé bọ ààyè ẹlòmíì ò ráyè fúnra wọn. Ẹlòmíì lásìkò gbà tó yẹ kán jọ ṣe nǹkan tọ́lọ́run á fi ámì sí, ìgbà yẹn nìjà ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó. Ìgbà yẹn wọ́n á bẹ̀rẹ̀ sí ní yanra wọn lódì. Ìgbà tí wọ́n bá wá fi máa parí ìjà sí, àsìkò á ti lọ. Ó ló wá dàbí wípé lecturer yẹn ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé àwọn, pé tí àwọn ò kí ṣe pé àwọn ń jà, ṣùgbọ́n tó mẹ́nubà wípé ọkọ á travel, táyì tó yẹ kí ọkọ fi ríyàwó, ọkọ ti bá ọrọ̀ ajé lọ, táyì tó ọkọ fi máa dé, bóyá ìyàwó tó ń retí pé àbí kínní máa dé lọ́la, àbò máa dé lọ́tùnla ni, pé so automatically pé wọ́n ti miss oṣù yẹn. Pé ẹ study ara yín, ẹ create time fúnra yín, ẹ má jẹ́ kó jẹ́ pé iṣẹ́, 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 iṣẹ́. Ah, ó ní kíní ẹ wá pín òun. Ó ní meanwhile, time táwọn fi lọ sí, thank you my sister, wọ́n ní à ń gbádùn ètò yín máa ẹ ṣe. Wọ́n ní time táwọn fi àwọn wá lọ rí family doctor àwọn, wọ́n ní family doctor àwọn náà sọ pé bí ìgbà tó ṣe timetable fún àwọn pé from this period to this period, this is safe, this is your wife's safe period, this is unsafe period, time báyìí lẹ ṣe ṣe báyìí, time ẹ mọ nǹkan tí mo mean. Wọ́n ní but time tí doctor sọ fún àwọn pé unsafe period àwọn ni, pé time yẹn gan náà ni àfi bí ìgbà tí doctor àti lecturer yẹn Tí mo ló lecture wọn níbi tá a ti ń ṣe couples kìíní yẹn, pé àfi bí ipò ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, pé doctor yẹn tó wá, ó tún analyse everything fáwọn, pé even ó béèrè pé, "Ah, madam, date wo lẹ máa ń ṣe menses?" Ó lọ́n bá kó date báyìí, date báyìí ní doctor bá tún mú, ẹ jẹ́ kó n calculate ẹ̀ fún yín. Ṣẹ́ni tẹ́ bá ti parí ẹ̀ lọ́jọ́ báyìí, from this time to this time, ẹ gbọ́dọ̀ ẹ make sure ó compulsory, ẹ make sure pé ẹ ríra ní time báyìí. Tó bá ti wá ní time báyìí, ẹ ní sùúrù fúnra yín. Tó bá di time báyìí, ẹ tún. Ó ní òun wá sọ pé, ah, ó lóun kọ́kọ́ rò sọ́kàn pé iṣẹ́ òwò àdé báyìí. Tá a bá ní dókítà náà dẹ̀ sọ pé ọdún àwọn dókítà àwọn náà máa ń sọ tàwọn ni o, Ọlọ́run ló ní gbogbo final say lọ́dọ̀ Ọlọ́run, ló lè ló mọ time àti àsìkò tó máa ń ṣe oore rẹ̀ bọ́. Gẹ́gẹ́ bí experience àwọn, pé òun ò bá ní kẹ́ tó lọ try báyìí. Ṣé náà àwọn ti ṣe test fún yín, àwọn ti ṣe test fún ọkọ náà, kò sí nǹkan kan tó ṣe yín. Tó ń bá sọ pé ẹ mọ́wọ́ kan wá, ẹ máa ṣe kinní kan, ẹ máa ṣe kinní kan, wípé òun kàn fẹ́ gbowó lọ́wọ́ yín ni. Ẹ dá pé dáadáa, ọkọ yín náà dá pé bọ̀ nǹkan tó ń tó advice tó fẹ́ sọ fún yín ni pé timetable tó ń ṣe fún yín, ẹ lọ make use of it. Ẹ jẹ́ ká tún tẹ̀lé léyìí wò, ká wá wo nǹkan tí Ọlọ́run á ṣe. Ó ní ìyẹn ní early last year táwọn tó lọ rí doctor. Ó ní bọ̀ kò ọ̀rọ̀ ò ṣe é sọ fún doctor wípé àti nǹkan tẹ́ wá ń wí yìí gangan gan, time tẹ́ sọ yìí gan, ó ní problem ibẹ̀. Ó lóun àtọkọ ṣàtún padà lọ sílé lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, mummy wa Dúró Dọ́là Olúdàmọ́lá. Ṣé mummy ni àbí daddy wa? Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé ṣá. Ẹ ṣe ẹ̀kú ìkàlẹ̀, ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o, ọmọ bíbí ìlú Gbọ̀ngán. So wọ́n ní kíní yẹn wá ṣáà jẹ́ nǹkan tó wúwo lọ́kàn òun pé, "Ah, kí la ti ṣe léyìí sí Olúwa? Èyí iṣẹ́ ni bàbá yìí, iṣẹ́ gan ni ó jẹ́ second wife ẹ̀." Ó dẹ̀ lọ, kí ló àwọn fẹ́ ṣe léyìí sí pé díà ṣé gbogbo nǹkan tí doctor wí ẹ, bóyá for a month or two, bóyá ká tẹ̀ tán try system nílé tí doctor ní ká ṣe ìwò, àbí ìwọ náà wò náà, ọjọ́ ń lọ ẹ láti 2015. Wọ́n dẹ̀ sọ pé kò sí nǹkan kan tó ṣe wá. Wọ́n sọ pé kò gbogbo test tán ní ká ṣe náà láṣà ti ṣe. Wọ́n dẹ̀ ní gbogbo ẹ̀ ló perfect. Kò dẹ̀ ẹ jẹ́ mọ̀, adẹ̀ ti gbàwẹ̀ gbàwẹ̀ àti gbàdúrà náà, and doctor dẹ̀ sọ pé kò tiẹ̀ sí nǹkan tó ṣe wá. So mi ò bá dẹ̀ ní àbí ká try method tí doctor tó ní ká lò ní, àbí ká try system èyí ní, ká lo timetable tó fún wa. Ṣé mo yí pé gbogbo bí ìyàwó ti ní bò ń ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, daddy wa Dúró Dọ́lá Olúdàmọ́lá, mo ti rí picture yín níbi eléyìí, níbi watch party ní mi ti rí tẹ́lẹ̀. Sorry sir, daddy wa ni Daddy Dúró Dọ́lá Olúdàmọ́lá, thanks for watching, sir. So ìyàwó ó ṣàní òun bá ṣá pet ọkọ òun pẹ̀tẹ̀bẹ̀tẹ̀ bí ó ṣe bẹ̀rẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé sórí bí báwọn ṣe jọ ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, iṣẹ́ kan dúró de òun Àbújá tẹ̀ níbi tó ń lọ, just 2 weeks péré ló máa lò. Má worry, tó ń bá ti dé, àwọn máa follow gbogbo timetable tí doctor sọ. Ó lóun bá tún gba kámú pé, ah, ṣebí just 2 weeks lẹ́pẹ́. Thank God, doctor tún sọ wípé date báyìí, date báyìí. Ó tẹ̀ tún sọ wípé ṣé àwọn pé 30 days ló máa ń wà nínú oṣù kan. Ó tẹ bá lè ọ̀rọ̀ tó ń fẹ́ sọ yìí, ó dàbí eré, ó dàbí àwàdà o. Ẹ kàn lè bóyá ẹ kẹ máa ṣe lẹ́ everyday. Ó ní lọ́kọ òun bá rẹ́rìn ló gbẹ́sẹ̀ sókè, lòun náà bá ní doctor eléyìí tẹ fún àwọn gan for 10 days, àwọn ò tí ì mọ̀ báwọn ṣe fẹ́ yanjú ẹ̀. So wọ́n ṣàkúrò lọ́dọ̀ doctor. Gbàtọ́ délé náà, ó sọ fún ọkọ̀ọ̀kan náà ní nǹkan tá a máa ṣe náà ni pé tí mo bá ti lọ, tí mo bá ti dé, ṣáà jẹ́ kí a lọ bí business èyí náà, tí mo bá ti dé, àmọ́ nǹkan tá a máa ṣe. Ṣé mo kẹ́ business, business, business lọ́kọ́ tá à ń sọ títí títí. Ó ní tí last year fi lọ, ìgbà tọkọ bá fi máa dé, ó lè jẹ́ kálọ́kọ́ dé lénìí, ó lè jẹ́ pé bí àná ló ṣe bẹ̀rẹ̀ menses. Tí ọkọ bá tún máa gbé òun gbọ́ òun dé sílé báyìí, ó lè jẹ́ wípé menses kọ̀ lánàá tó ọjọ́ kan ṣáà máa jọ́ kan. After all, àwọn ti ṣe gbogbo test, wọn ní kò sí problem. Wọ́n wá ní nǹkan tó ń fi sọ wípé títò ń tó papọ̀ mọ́ ti tóbìnrin tó sọ̀rọ̀ ní last year, tí lè ta sọ ní last week, ó ní pé Ṣé mo pé mo ní last year ní ọ̀rọ̀ yẹn tó ṣe pé mo àti ìmọ̀ bí wọ́n ṣe fẹ́ follow timetable torí pọ̀ kò tó ń kí ń gbélé náà. Ó ní kí wàá ní coronavirus bẹ̀rẹ̀ sí ní year yìí ní March. Ó ní, "My dear sister," ó ní kan tó ń fi sọ wípé òun ní testimony ni o, kò ń ṣe wípé òun gbàdúrà kí coronavirus má lọ bíi ti arábìnrin ti jẹjọ. Ó ní ní March, ọlọ́kọ òun tí ó ti plan gbogbo bó ṣe fẹ́ rìnrìn ẹ̀, from this time to this time Lọ́kọjà, from this time to this time Onitsha, from this. Ó ní ṣùgbọ́n gbà tọ́lọ́run máa ṣe bí wọ́n máa ti ní kí lockdown bẹ̀rẹ̀ ní March ending. Ó ní ti March, ó ní March ending ni. Ó ní meanwhile, ó nígbà tí wọ́n fi máa sọ wípé total lockdown yẹn, ó lóun ṣe week yẹn lòun ṣe parí menses òun. Ó ní, "My dear sister, ṣe mọ̀ wípé látìgbà tí lockdown ti lock ọkọ òun down sínú ilé, pé àṣetorí òun ni wọ́n fi sọ pé k'anybody má jáde. Òun gà sọ pé àṣetorí òun ni coronavirus fi ṣẹlẹ̀. Ó ní before man and God pé òun ò máa mú oṣù yẹn jẹ òun, pé testimony tó òun ní ni wípé òun ò mú oṣù yẹn jẹ, wípé torí pé àṣé àìgbélé ọkọ òun tẹ́lẹ̀, àṣé òun ló ń fa ìdádúró fún òun. Òun ò wá gbàdúrà pé kí coronavirus ó má lọ bíi tóbìnrin jẹjọ bọ̀. Testimony tó òun ní ni pé coronavirus náà ṣe òun má ní gbàgbé nínú ìdílé tòun náà. Coronavirus ṣe ìyanu tóun ò tiẹ̀ imagine, tóun ò tiẹ̀ lè sọ pé bóyá ó máa ṣẹlẹ̀, torí òun ti rò pé ọkùnrin aláwọ̀ yìí ni kò lè fi iṣẹ́ rẹ̀ ṣeré. Èyí o kò dúró ṣe wípé bóyá ó yán àlè tàbí pé kò like òun gẹ́gẹ́ bí ìyàwó bọ̀, kò lè fi iṣẹ́ ẹ̀ ṣeré. Time tí ọ̀rọ̀ iṣẹ́ náà bá wá máa bọ́ sí ibi tí èṣù tó lágbára tí ò ní gbàlà sí, ó lè jẹ́ pé time tó yẹ kí àwọn méjèèjì jọ ríra ni. Ó ní testimony lòun ní pé bóyá a dẹ̀ rí ẹlòmíín náà tó tún nírú testimony bẹ́ẹ̀, irú obìnrin tí jẹjọ testimony náà ló yẹ kó pè é, kò yẹ kó wí pé kí coronavirus ó má lọ bọ̀. Mo ní ẹ̀yin ẹ má sọ bẹ́ẹ̀. Bó ṣe kọjú sẹ́yìn, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Coronavirus, oore má ní gbàgbé tó ṣe nínú ayé tiyín, òun lẹ̀ ń jẹ́rìí sí. Ẹni tó ti ṣẹlẹ̀ rí nínú ayé ẹ̀, òun náà lẹ arábìnrin yẹn náà. Ṣùgbọ́n tí ìjẹ́jọ́ yẹn, arábìnrin yẹn wọ́n ó sọ gbogbo pé ọkọ òun kò ń gbélé, kò ń ṣe kan, kò ń ṣe kan. Àwọn daddy wa ti wá sọ ọ̀rọ̀ tó pọ̀ fún mi. Mo sọ wípé àní mẹ́nubà lè tó tá a bá ní ká bẹ̀rẹ̀ lórí ẹ̀ lénìí, àní lọ nílẹ̀ títí tílẹ̀ fi máa ṣú. Àwọn daddy wa sọ oríṣiríṣi nǹkan tí ò mú káwọn náà ò gbélé. Wọ́n sọ oríṣiríṣi ìwà tí ń bẹ lọ́wọ́ ẹ wò sẹ́nígbà tí wọ́n sọ fún mi tí mo ṣàǹfẹ̀ ti gbà tó yá náà ọ̀rọ̀ pọ̀, mú ìwé kó máa jọ́ tẹ̀ dáhùn torí àwọn fẹ́ kẹ́ ẹ máa sọ gbogbo ẹ̀ fún wọn pé àwọn táwọn jẹ́ ọkùnrin, àwọn gan làwọn simple jù. Àwọn gan tẹ́ bá ń pè yàn dídì ẹ̀ dídì rin, Ọlọ́run ní ṣe yín ní dídì rin púpọ̀ tí ẹ pé bóyá ìfẹ́ ló sọ àwọn dàbẹ́ níbọ̀. Àwa obìnrin pé àwọn ìwà kan wà lọ́wọ́ wa. Ẹ wò gbogbo ìwà tí wọ́n ló wà lọ́wọ́ wa, mo kọ sílẹ̀. Ìgbà tí wọ́n sọ bẹ́ẹ̀ pé kí mo lọ mú jotter jáde, mo wá ń list ẹ̀, number one, number two, number three. Ṣé ní lórí yẹn láti máa bẹ̀rẹ̀ lọ́jọ́ 8. Ọ̀pọ̀lọpọ̀ lèmi náà rí ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀. Daddy àti mummy, mo fẹ́ kẹ́ ẹ wà níkàlẹ̀ náà níjọ́ 8 ká tó fi jọ ṣàríkọ́gbọ́n. Ṣùgbọ́n ní títí ìrọ̀lẹ́ òní, mo sọ wípé part B irú ìta ṣe níjẹ̀jọ́, Roman figure number one òun ní tìjẹjọ́, two òun ní tèní. Ìrètí coronavirus tó ṣe nínú ìdílé ẹnìkan òun ni. Kí wàá ní àjọrò bẹ̀, ẹ̀yin ará mi? Ẹ jẹ́ ká máa gbé omi lásìkò ìgbà tó jò ń rọ̀. Ṣe rí grandma mi ló máa ń sọ bẹ́ẹ̀, ló máa ń pòwe bẹ́ẹ̀ pé ìwọ náà wò ó, kójò òṣù nísìn, tójò bá ti sú tẹ̀ mọ́ ẹ̀ tó bá ti gbé ọ̀dọ̀ àwọn grandma yẹn rí wọ́n ẹ Ọláìdé ẹ ó yá, ẹ lọ kó bucket, ẹ kó síbi ojú òjò, òjò yìí máa rọ̀. Tójò bá sì ti ń rọ̀ tòótọ́, á máa jò sínú bucket yẹn, á máa jò sínú ẹ̀. Àwọn tí ò sí nílé nígbà yẹn, tí wọn dẹ̀ ní bucket ní passage tàbí ibì kan, á ní lórí ọ̀fẹ́ láti bá wọn kó tiwọn síta. Tójò bá wá dé, bóyá òjò yẹn bóyá ó ṣe wọn mọ́ bì kan tí wọ́n lọ, tójò bá wá dátọ́ tí wọ́n dé, ṣáwọn tí wọ́n dé yẹn, wọ́n á wá rí i pé àwọn bucket wọn tó wà nínú ilé wà empty. Kí ló fà á ni wípé Wọn ò gbé òjò lásìkò gbà tí òjò rọ̀. Lè jẹ́ pé òjò tó wá ń ṣe nǹkan tí pé òjò ti ń lọ làwọn ṣe gbé bọ́kẹ́tì jáde. Ẹ̀yin daddy àti mummy, ọ̀rọ̀ yóò lè dàbí eré tàbí bí àwàdà. Ẹni yìí, ẹ̀kọ́ tó ní ká kọ́ níbẹ̀ ni wípé ẹ jẹ́ ká máa gbé omi nígbà tí òjò bá ń rọ̀. Ẹ jẹ́ ká máa gbé omi nígbà tí òjò bá ń rọ̀, pé àṣé gbogbo ìgbà táwọn ń gbé omi, àṣegbà tójò ti rọ̀ tó ti dá ni. Ẹ wá wò gbà tí coronavirus wá jẹ́ kọ́kọ́ rẹ̀ wà nílé 24/7. Ó nígbà yẹn làwọn máa rí omi gbé o. Tó ẹ̀yin èèyàn mi gbogbo, ẹ jẹ́ ká gbé omi lásìkò ìgbà tí òjò ń rọ̀. Oore tí coronavirus ti ṣe ìdílé yìí, mo dẹ̀ gbàdúrà fún ọ pé kò ní díbàjẹ́ lágbára Ọlọ́run. Bí corona bá lọ tán tó tásìkò àtúntì lóyún mi lọ́mọ wọn á ní lọ́nà ìrọ̀rùn ni. Ẹ jẹ́ ká gbé omi lásìkò ìgbà tójò rọ̀. Mo sọ pé ní ọjọ́ 8, ẹ wo ọ̀rọ̀ pọ̀ tí àwọn daddy wa ti sọ, ọ̀rọ̀ pọ̀. Bàbá mo ráàánú gbà bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o. Thanks for watching, sir. Mr. Tunde Faokola, wọ́n ní the baby should be named Koromurede. Bẹ́ẹ̀ni, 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 ẹ̀yin náà ti bá fún lórúkọ ni tó bá ti bímọ bóyá màá pè yín Koromurede. Mr. Tunde Faokola ní àwọn máa sọ ọmọ yẹn ní Koromurede. Ẹ ṣe ṣe ẹni bóyá kòró ti múrede nínú ilé àwa náà lọ́nà kan tàbí ọ̀nà kejì. Ìyẹn la fi ń gbara wa nímọ̀ràn. Kì í ṣe pé ká sọ pé kí kòró yìí ò máa lọ mọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti sọ náà, àwọn coronavirus ó ti ṣe ẹlòmíì lóore tó ṣe pé oore má ní gbàgbé tí ò lè gbàgbé láyé. Ẹ wo arábìnrin wa ta sọ̀rọ̀ rẹ̀ nírọ̀lẹ́ yìí láti 2015 sáré sọ pé nǹkan kò mú wọn, ṣùgbọ́n àìsí nílé ọkọ, àìráyè fáwọn méjèèjì òun ló fà á. Ẹ wá wọ ọ̀nà tí tọ́lọ́run gbé gbà. Ṣe rí i pé kò sí nǹkan tí Ọlọ́run wa yóò lè lò, kò sí ẹni tí ò dẹ̀ lè lò. Ọ̀rọ̀ àjọròbẹ̀ náà ni wípé ẹ jẹ́ ká gbé omi lásìkò ìgbà tó jò ń rọ̀. Mo sọ pé ọ̀rọ̀ àwọn daddy àti mummy wa, tá a bá ní ká mẹ́nu lé, a lè má lè ṣe tán ni. Tá a bá ní ká mẹ́nu lé, ọ̀rọ̀ pọ̀. Gẹ́gẹ́ bí orúkọ mi, ọ̀rọ̀ pọ̀ níbẹ̀. Àwọn daddy wa ní ìwà wa obìnrin wọ́n ló pọ̀ níbẹ̀, pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti lé ọkọ rẹ̀ síta. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá sọ bẹ́ẹ̀, obìnrin kan tí mo sọ fún pé mo ní ẹ̀yin lọ sọ wípé kíní pé even àwọn daddy wa gan sọ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti lé ọkọ rẹ̀ níta. Mummy wa yẹn wá ní ọ̀rọ̀ pọ̀. Ẹni tó sọ bẹ́ẹ̀ rí wí o, ṣùgbọ́n òun gan àwọn gan bá sọ pé ṣé ẹ rí ọkùnrin mìíràn bẹ́ẹ̀ forí ṣe, tẹ́ ẹ fọrùn ṣe, tẹ́ ẹ fi gbogbo gbogbo nǹkan kẹ́ ọkùnrin tí ó wò tá tó wò tá, wọ́n lọ́kùnrin tí ó tó wò tá wò tá. Ẹ wò daddy wa àti ẹ̀yin mummy, tá a bá ní ká máa fà lé alẹ́ ibi gẹ́gẹ́ mo ṣe sọ, a ní lè sọ tán, a dẹ̀ ní much time lénìí. Ẹ jẹ́ ká sọ di ọjọ́ 8. Ikú ò ní pa yín, àrùn ò ní pa yín, ikú ò ní pè mí náà, àrùn ò ní ṣe mí. Ẹ jẹ́ ká tún jọ pàdé níjọ́ 8. Ṣùgbọ́n fún eléyìí tá a sọ nírọ̀lẹ́ òní, bóyá ní ìmọ̀ràn kan tàbí ìkejì ẹ lè bá wa dá sí. A ti ṣí ojú òpó sílẹ̀ níbi tẹ́ ẹ lè pè wá sí gẹ́gẹ́ bí ìṣe wa náà ni, tó bá jẹ́ pé láti orílẹ̀-èdè wa lọ́n, +1 443 410 2427. Tó bá ṣe pé ẹ fẹ́ bá wa dá sí tàbí ẹ ní ìmọ̀ràn kan tẹ́yìn náà tó fẹ́ dá àwọn èèyàn nípa ọ̀rọ̀ tá a sọ lénìí, nípa ẹ̀rí tí kòró mú bá àwọn ìdílé yìí, ìyanu tọ́lọ́run ṣe nú ayé wọn. Mr. Túndé Fáòkòlà ní àwọn ti sọ ọmọ ní Kòrómúredé. Bóyá Kòrómúredé nú ilé ẹ̀yin náà tàbí Kòrómúredé lé ẹnìkan tẹ́yìn náà mọ̀, ẹ là wá lọ́yẹ̀, ẹ sọ síta, ẹ jẹ́ ká jọ rò ó, ẹ jẹ́ ká jọ dìjọ rò, torí òun la bá dìjọ rò kọ́ tìjọ níjọ. Ẹ ṣe àti ṣe ojú òpó sílẹ̀ o.
Ọmọ wọn nílọrin Àfọ̀njá o.
Àkókò mi dáadáa, ọmọ Ádámọ̀ kí ló ṣe?
Ọ̀túnba Rótìmí Ọlágúnjú, ìròwọ́ ọbẹ̀ èyí tí ó gbọ́dọ̀ fọ́ o. Ọmọ wọn lọ́kàn ajé gbájú o. Ọ̀pọ̀ Olúṣọlá ìyálájẹ o. Ìyálájẹ ọmọ wọn nígbàdàn o. Bàbá Fọlákẹ́, bàbá Mọ́yọ̀ sọ́rẹ́ Rótìmí, bàbá ọ̀rẹ́ Olúwa, aláṣẹ Inside Group of Companies, èèyàn Dọ́kítọ̀ Àkànní Oyèwọlé.
Lèmi bá ṣe ọrùn o. Chairman AK Petroleum o. Chairman gbogbo IPMA pátápátá. Olúbolú, kí ló ṣe?
Kí ló ṣe? Kí ló ṣe?
Olówó wo bímọ.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rẹ́yìn náà o. Daddy wa Daniel Potter, thanks for watching. Chichi Agbára Nwane, thanks for watching. Nwane Governor, thanks for watching, sir. Mo rẹ́yìn náà o. Sùrájù dí Onípẹ̀dé, ẹ̀ mà ṣe. Alàgbà Bámidélé Fálùsì, Bàbá Èkìtì, ẹ ṣé. Ọláníyàn Roland, mo rẹ́yìn náà o. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Hello, ẹ káalẹ́ sà o. Ta ló ń pè, níbo lẹ́dẹ̀ tí ń pè wá o?
Túndé Fáòkùnlá láti Òṣogbo.
Ẹ̀yin tiwa látòṣogbo, ẹ káàbọ̀ sà.
Anyway, ẹ kú ètò. Mo appreciate fún program tẹ́ ṣe lálẹ́.
Yes, sir. Ẹ ṣé sà.
Ẹ̀kọ́ ńlá ló kọ́ wa.
Ẹ ṣé ń sà.
Ṣùgbọ́n nǹkan tèmi ìwòye tèmi ni pé ìgbà tí ó ti rí ọkọ rẹ̀ tó ti máa ń lọ bẹ́ẹ̀ yẹn,
Bẹ́ẹ̀ ni sà.
ó yẹ kó jẹ́ ọjọ́ kan àbí kó ṣe é fún lọ́jọ́ kan pé tọkọ rẹ̀ bá ti di bábá kó lọ síbi iṣẹ́, kó kó sínú mọ́tò tàbí kó kó síwájú pé ibi tẹ́ ń lọ yìí, á jọ lọ lé
Àjìjọ lọ ni. Ah, ẹ̀yin náà mọ̀ yín ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin, ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ máa claim pé as the head of the family, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe kó o náà gba kámú ni. Ó ṣàn pé ọjọ́ kan ajọ́ kan, ó ṣàn torí òkè mọ́ pẹ̀tẹ́lẹ̀. Ẹ wá wọ̀nà tọ́lọ́run bá gbé gbà ní wẹ́rẹ́, òun gan ló yẹ kó máa pé wẹ́rẹ́ ló bá mi ṣe.
Anyway, Ọlọ́run ṣe àti ṣèyanu dá àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣé, a dúpẹ́ sà.
Èyí tọ́lọ́run ṣe kò ní bàjẹ́ lórúkọ Jésù.
Ẹ ṣé, àdúpẹ́ sà. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ wa o. Àdẹ̀rí yín lórí àjọrò lórí Ṣọwọ́nyá everyday ní wọ́n máa ń ṣe.
Ah, ìtìlọ màá tẹ̀ láti gbìyànjú láti ṣe ọ̀nà bíi.
Ẹjọ́ ìlọ́la ẹjọ́ ìlọ́la, ẹjọ́ ìlọ́la.
Ẹ ṣe, ẹ bá mi kí ní Mr. Dayo Agboola sà.
Wọ́n á gbọ́ sà, wọ́n á gbọ́. Ẹ ṣé, ẹ kú ìfẹ́.
Alright.
Olúwa nífẹ̀ẹ́ yín náà o. Alàgbà Ọláníyàn Roland Boski, mo kí yín o. Daddy wa Yusuf Haruna Rimi, mo kẹ́yìn náà. Thanks for watching, sir. Majesh Mark Maharaj, thanks for watching. This is Dayo Agboola Radio TV. Mummy wa Tósìn Oyètúnjí, màmá níyàd, ẹ mà ṣe. Daddy wa ń kọ́ o. Thanks for watching, Mr. Stuart Pridi. I can see you. Thanks for watching, sir. Daddy wa Olúyọ̀lé Adégòkè, ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀. Bákan náà ni mo tún rẹ́yìn náà níbí o. Mummy wa Ọlábísí Adéníyì, thanks for watching, ma. To test desking, thanks for watching. Túndé Àyànyẹmí, mo rẹ́yìn náà o. Muhyiddin Àyànkólé, bàbá ọlọ́wọ́ ọlọ́wọ́ idán, thanks for watching, sir. James Smith, thanks for watching. Dúródọlá Olúdàmọ́lá, mo tún rí yín lọ́nà kejì, ẹ máa ṣe. Yomi Ọba, thanks for watching. Vini Yulo, thanks for watching. Ọ̀gbẹ́ni Ọláwálé Dáwọ́dù Senior, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀ sà. Adékúnlé Adédèjì àdádì wa, mo rí yín o, ẹ ṣé. Àgàjà Olùdáre John, bákan náà mo rẹ́yìn náà o, thanks for watching, sir. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ẹ mo ní orí àjọrò. Bákan náà mo rẹ́yìn náà. Sandra Grigos, thanks for watching, ma. Thanks for watching, Mr. Miss Sandra. Ní mo ní lórí àjọrò wa tìrọ̀lẹ́ òní, ẹ lè pè wọlé bóyá ẹ̀yin náà tún ní ìmọ̀ràn kan tàbí èkejì tẹ́ fẹ́ fún arábìnrin wa. Ẹgbọ́n nǹkan tí Mr. Túndé sọ nísìnyí, wọ́n ní pé bó bá ṣe àwọn ni pé àwọn ò bá wá ọjọ́ kan, tó bá tún ti gbé báàgì ẹ̀ pé òun travel, pé àwọn ò bá kàn wá ọjọ́ kan, àwọn ò bá kó sínú mọ́tò ẹ̀, ibi tó bá ń lọ báyìí wò àjìjọ́ ń lọ ni. Ó ti dáwé orú kan nìyẹn o. Èmi àìlájọ́ lọ bó odókun báwọn gan ò bá kó sínú mọ́tò ní táwọn ò bá jọ máa lọ lọ́jọ́ yẹn. Bóyá yìí náà tún ní ìmọ̀ràn kan tẹ́ ẹ mọ̀ wípé bí nǹkan tí mo sọ fárábìnrin yẹn, glory be to God pé lásìkò coronavirus lọ́lọ́run gbàdúrà pé bí corona yìí bá wà lọ tán, tẹ́ ẹ fẹ́ ṣèkejì ńkọ́. Tó bóyá ẹ̀yin náà ní ìmọ̀ràn kan tẹ́ ẹ lè dá bí irú ètí Mr. Túndé sọ yìí, bóyá kókó sínú mọ́tò, ilé ti di ilé méjì fún bàbá nìyẹn.
Tó bá ti ń travel, kan jọ travel. Tó bá tún ti jọ dé, kí wọ́n jọ dé. Ṣùgbọ́n oníṣẹ́ ìjọba wa lárábìnrin yìí o, ṣé kò náà fiṣẹ́ sílẹ̀ kó máa travel pẹ̀lú ọkọ ẹ̀ káàkiri, tàbí bóyá kàtẹ́ ìjọ da business pọ̀, kó ń gbilẹ̀ má ṣiṣẹ́ ìjọba mọ́, so that ibi tọkọ bọ́kọ bá ti ń travel báyìí, kó náà kó bẹ́ sí mọ́tò kan jọ máa lọ papọ̀, gẹ́gẹ́ bí Mr. Túndé ṣe sọ.
Ìgbà òwúrọ̀ mi mo fi lé ẹ lọ́wọ́ bàbá. Ọ̀sán mi ti yẹ níṣe o. Ọjọ́ alẹ́ mi ò dọ̀wọ́ rẹ o. Èdùmàrè wá dáhùn sọ̀rọ̀ mi, gbọ́ àdúrà mi o. Ẹ kẹ́mi rí bá ti ṣe kiri mọ̀ nílò gbà o.
Ìgbà mẹ́ta nígbà ẹ̀dá nílé
Ẹ ṣé o láti ilé agbára. Tòótọ́ ni bàbá olórin wa yẹn sọ, ìgbà ní gbogbo nǹkan o, ìgbà ní gbogbo nǹkan, ìgbà ní gbogbo nǹkan. Òrè tó yẹ wá láàárọ̀, kọ́lọ́run má sọ dọ̀sán, ètò ọ̀sán kọ́lọ́run má sọ di alẹ́, kọ́lọ́run ṣe fún wa lásìkò ìgbà tó yẹ wá. Ẹ ó kù ìṣẹ́jú bíi 3 péré tá a ní lórí ètò lénìí. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Yáàfin Olúwafẹ́mi Oyinlóye, thanks for watching, ma. Thank you and welcome. Bákan náà mo rẹ́yìn náà o. Alàgbà Ose Peter Andrew, thanks for watching, sir. Ẹ káàbọ̀ sórí ètò àjọrò fún tìrọ̀lẹ́ òní.
Ire tó tọ́ sí mi lówùrọ̀. Má jẹ́ kó dọ̀sán. Èyí tó tọ́ sí mi lọ́sàn-án. Má jẹ́ kó dalẹ̀. Ọjọ́ alẹ́ mi bàbá.
Má jẹ́ kó fò mí rù.
Èmi lọ́wọ́lọ́wọ́ kiri mọ̀ nílò gbà o. Ire tó tọ́ sí mi lówùrọ̀.
Nígbà táwọn máa palẹ̀ mọ́ torí ètò mi tó fẹ́ wọlé, mo ní ẹ jẹ́ ká tún jọ pàdé lọ́jọ́ 8. Ṣe rí ètò ọ̀rọ̀ oní coronavirus ìdé yìí, ó ti fẹ́ sọ ètò wa di ètò ìdílé. Ṣe rí oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé tó ń fa káwọn ọkùnrin má gbélé, bóyá ìwà tó wà lọ́wọ́ àwọn obìnrin. Mo sọ pé àwọn dádì wa ti sọ oríṣiríṣi fún mi. Nífò kí n má bàa gbàgbé, wọ́n ní kí n mú pen kí n máa jọ́ tẹ̀ dání. Mo ti kọ ìwé tó ti pọ̀ gan pé àwọn dádì wa tá à ń wò yìí o, àwọn náà kì í ṣe ẹranko, wọn ò dẹ̀ ya wèrè. Ajá tó dẹ̀ rí ni tẹ́lẹ̀ tó ti ń yọ̀rù, tó tún wá rí ni tó ń gbó, nǹkan kan lórí. Wọ́n wá sọ fún mi ní oríṣiríṣi àwọn ìwà tó wà lọ́wọ́ àwa obìnrin tó jẹ́ kí ajá àwọn tó ti rí wa tó ń yọ̀rù tẹ́lẹ̀ kó tó máa gbó. Ẹ wo ibẹ̀ láti máa ó la máa sọ̀rọ̀ lé lórí lọ́pọ̀lọpọ̀ lọ́jọ́ 8. Dádì, mọ́mì, ẹ jọ ẹ wá time fún wa lọ́jọ́ 8. Ẹ dẹ̀ lóore ọ̀fẹ́ láti pè wọlé bí mo ṣe ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ máa ń pè mí lẹ́yìn ìgbà tá a bá ṣètò tán. Ẹ lè pè wọlé lásìkò ìgbà tá à ń ṣètò lọ́wọ́. Ẹ lè kọ àtẹ̀ránṣẹ́, ẹ lè text wa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá pè yẹn gan, ò bá tiẹ̀ wá wà àbáláìkẹ́ jù, kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ dá wa nímọ̀ràn, kẹ́ ẹ dá ẹni tó bá fi ọ̀rọ̀ yẹn síta gan, kẹ́ ẹ dá wọn nímọ̀ràn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán ní ká máa sọ̀rọ̀ yìí síta, ẹlòmíì gan wà lórí ètò tí wọ́n ń gbọ́, tí wọ́n fẹ́ ìmọ̀ràn tiyín, tí wọ́n fẹ́ ìmọ̀ràn tèmi. Ẹ jẹ́ ká tún jọ pàdé lọ́jọ́ 8. Mo sọ pé kẹ́lẹ́mì má gbà á. Ẹ̀yin ò ní dòkú o, èmi náà ò ní dòkú, àní ṣàìsàn. Ẹ jẹ́ ká tó ríra lọ́jọ́ 8. Bákan náà, ẹ jẹ́ ẹ pàdé mi Ọláìdé ọ̀rọ̀ pọ̀ ìkan náà ní orí ètò àyọkà tó bá dijọ́ Thursday. Ṣé ẹ gbàgbé ìwé tá à ń kà lọ níbi ìtàyọkà? Ibẹ̀ yẹn la ti máa ń kàwé. Ṣùgbọ́n eléyìí àjọrò ni, àjọ máa sọ fúnra wa ni. Ẹ̀yin á sọ ti yín, èmi náà sọ ti tèmi. Bàbá sọ̀rọ̀ jáde, ẹ fún wa nímọ̀ràn, ẹ gbà wá nímọ̀ràn ní títí ìrọ̀lẹ́ ìní. Ṣùgbọ́n tó bá di ọ̀túnla, òun ni ti àyọkà. Ẹ lórí ètò tàjọrò, ẹ jẹ́ ká tún jọ pàdé lọ́jọ́ 8. Kẹ́lẹ́mì má gbà á, ó dàbọ̀.
Ìgbà tọ́jọ́ bá ń yọ. Àní tóun bá ràn. Ìgbésí ayé mi.
Ó sọ pé kò ní dojúrú. Èmi àrí bá ti ṣe máa rọ́nà gbégbá.
Ẹ̀gbọ́n mi nínú Ọláyínká mi. Ọkọ Yínká o, ọmọ wọn ní Jẹ́ṣíà o, chairman Scope Property and Investment. Bàbá Wọ́n lá bàbá ìdùnnú. Bàbá ẹ̀rí ìfẹ́ mi, ọmọ ẹlẹ́yìn àtẹ, ọmọ ẹlẹ́yìn àtẹ, ọmọ ẹlẹ́yìn ẹwẹ́lẹ́. Ayé bá jáyé wà máa bá wọn jáyé. Èèyàn bá jẹ́yàn wà máa jẹ́yàn o. Ìwọ́n láwọn barista lọ́yà o. Barista lọ́yà ọmọ Adéoyè. Ìgbàkúgbà tọ́jọ́ bá ń yọ. Ọláyínká anítòrùn bá rọ̀ o. Ìgbàkúgbà tọ́jọ́ bá ń yọ. Anítòrùn bá rọ̀ o. Ìgbésí ayé ẹ
Mo sọ pé kò ní dojúrú, ìgbà rí bá ti ṣe máa rọ́nà gbégbá.
Báyọ̀dé Adébáyọ̀. Báyọ̀báyọ̀ ọkọ lára o. Ọkọ lára tó bẹ nílùú Ireland.